Iṣẹ́.
Ṣe rí iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀ yìí, iṣẹ́ àwọn gbajúmọ̀ èèyàn ni, akọ̀yà fún gbajúmọ̀ èèyàn tí wọ́n fi mọ̀ pé yes, ẹ má dé tọ́ ẹ o, ẹ bá débẹ̀ ẹ tẹ́ o. Lọ́balọ́ba ló ní iṣẹ́ yìí, lóyè lóyè ló ní iṣẹ́ yìí, olóṣèlú ló ní iṣẹ́ yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé lọ́gàálọ́gàá lé iṣẹ́ ní tẹ́ ẹ gbajúmọ̀, ẹ̀yin lẹ ní iṣẹ́ yìí. Kí wọ́n á ní iṣẹ́ náà? Kò ju wípé iṣẹ́ yìí mọ́lù ni.
Mọ́lù.
Mọ́lù ni o, mọ́lù. Àwọn ẹlòmíràn tẹ́ pé ẹ̀mí ọmọ táwà nu wọn jàgídíjàgan, tẹ́ pé ẹ bá ti lè ní argument kékeré báyìí, yóò fọ́ ọ létí ni. Tó bá fọ́ ọ létí, gbólóhùn ẹyọ kan náà ló pè olúwa rẹ̀: mo fi ifá, mo fi gbogbo nǹkan tẹ̀yìn fi ń búra ń gbèsè ayé, mo fi búra fún yín. Tó bá fọ́ ẹ létí, tíṣẹ́ bá wà lára ẹ̀, tó bá pe gbólóhùn yẹn sí pé ìwọ ẹni báyìí, tó bá pe gbólóhùn yẹn sí, mo fi Elédùmarè búra, kó tó dìrọ̀lẹ́ ọjọ́ náà, wọ́n búrọ̀ di òkú ẹni kan máa gbẹ́ sàárè rẹ̀ kan lọ sí, yóò fàyè lẹ̀ fún ọjọ́ náà ni. Mo fi Elédùmarè búra. Ṣẹ́rí, tíṣẹ́ bá wà lára yín, tán bá fọ́ yín létí, tẹ́ bá pe gbólóhùn yẹn, bẹ́ẹ̀ ni ó ṣẹ́rí bí èkúté ṣe wú, bó ṣe wú bèǹbè, bẹ́ẹ̀ ni ó ṣe wú nìyẹn. Tó yẹ pé aṣọ ò ní ṣe bọ́, wọ́n máa fi bíléèdì ya aṣọ mọ́ lára ni.
Kò sí lẹ́rọ̀.
Tí ò bá wá, ẹ̀rọ ẹ̀ ń bẹ.
Tó bá tètè.